Àwọn bàbá ní ká papọ̀ pé a'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Alhamdulillahi rabbil alamin, arrahmanir rahim, Maliki yawmiddin.
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين.
Allahumma salli ala sayyidina Muhammadin wa ala alihi wa sahabihi wa sallim.
اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم.
Àmín.
آمين.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o.
الحمد لله.
Àyàn Nabi Muhammad
صلى الله عليه وسلم.
Bàbá wa Alhaji Àgbà.
أدام الله حياته.
Ọlọ́run máa ṣàlékún okun ara àtàláfíà fún yín.
آمين.
Ọlọ́run ò ní tì yín mọ́lé.
آمين.
Àárín ẹ̀yin àtọ́lọ́run ò sì ní dàrú.
آمين.
Mo gbọ́ mo gba gbogbo ìgbà, Ọlọ́run máa bá fi ta yín lọ́rẹ.
آمين.
Bẹ́ẹ̀ ni ó bá ṣe àmì bẹ́ẹ̀ yóò da fẹ́ni kọ̀ọ̀kan.
آمين.
Suratul Kawthar táwọn bàbá ń dájọ́ fún gbogbo àwọn ẹ̀dẹ́ àdájọ́ fáwọn náà. Bismillahir
الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Àmín.
آمين.
Àáfàá wa tọmọ kéwú lò.
حفظه الله ورعاه.
Ọ̀tọ̀ ní kéèyàn ó kéwú, ọ̀tọ̀ ní kọ́ máa lò. Àáfàá wa yìí mọ kéwú lò púpọ̀. Ọlọ́run àdúpẹ́ ó. Ọlọ́run jẹ́ ọmọ dá sí i.
آمين.
Bárúkọ̀lá ẹ̀yà sáré ẹ̀dá.
آمين.
Kọ́dà àwọn gbà àáfàá mọ kéwú lò.
حقيقة
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Gbogbo àdúrà táwọn bàbá ṣe fún yín, Ọlọ́run jẹ́ ọgbà lára yín.
آمين.
Àmín.
آمين.
Ẹrú Ọlọ́run kan níjòkó wa yìí ń lọ Mọ́kà, àbúrò rẹ̀ ń lọ. Bí dùnú bá sì ń bá yàn, ó yẹ kẹ́rù ọmọ ọbẹ̀ ní ọba ní làákàyè.
Lásìkò yìí.
Màmá tó wá bí wọn, ẹ̀rù wá ń bà wọ́n pé hey Ọlọ́run, àwọn méjèèjì ni wọ́n ń lọ yìí, bí mo sì ṣe máa náà mo mọ̀ yìí. Ọlọ́run kọ́ wọlé gbogbo abiyamọ tínú wa dùn pé ẹnìkan ló sọ̀rọ̀ yìí fún, dákun má fi àwọn méjèèjì pàyà náà lẹ́kún.
آمين.
Bàbá ò sí láyé mọ́, ojú mẹ́rin kojú méjì, Ọlọ́run wá ń bá wọn tó. Ọlọ́run bó ṣe tó yìí, kíkú òǹlé wọn jẹ́ rọrùn.
آمين.
Ìwà lọ́hùn jẹ́ rọrùn.
آمين.
Bí wọ́n bá darí náà, kí wọ́n darí pẹ̀lú rọrùn, kọ́rọ̀ wọn mọ̀ wá dàrú, kọ́ máa dá sí i.
آمين.
Ìlọrin màdúrà sí wọn ní Ọlọ́run mọ́ pè yín lọ́ọ́ pa ẹ̀ níbo ni ò ti lè pààyàn sí. Àwọn kan ń lọ Mọ́kà lẹ́nu sí lẹ́nu ọjọ́ yìí ní nínú bàálù ló kú sí nílùú kan kèétí ẹ̀ tí ì dọ́hùn.
لا إله
Ọlọ́run jọ jàre ìpè Anábì Ibrahim, Ọlọ́run ó jẹ ẹ jẹ́.
آمين.
Àwọn àgbàlagbà ń lọrin àní pé Ọlọ́run má jẹ́ jẹ́ pé Ṣètánì, má jẹ́ jẹ́ pé tàṣàrà yìí nù. Ìpè Anábì Ibrahim Ọlọ́run ó jẹ jẹ́. Ẹ wà lọ, ẹ dé pẹ̀lú rọrùn, ìyá náà wà dáadáa, gbogbo wa náà pàdé yín dáadáa. Àti gbogbo àwọn tí wọ́n ń lọ bẹ́ẹ̀ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé àti gbogbo bí afọkàn sí wọn, Ọlọ́run jọ̀ọ́ jàre dákun mọ́sà ṣe ń rọrùn. Mọ́jà kùdí ọwọ́ rẹ̀ nìkọ̀ọ̀kan. Ayatul Kursi.
بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
5,000 wọn ni mo ti jíṣẹ́ yìí o. Bẹ́ẹ̀ làlájì wa Abdulwahab Isa, owó àdúrà wọn ti débí, Ọlọ́run ó pẹ̀lú yín.
آمين.
Ọ̀kan nu wa ń bí ọmọ wa Tọ́yè, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n lọ wọ ìlú ibi tí bàbá wọn wà, wọn ò bá bàbá ńlé, wọ́n sì àwọn kidnapper sì kó àwọn tí wọ́n bá méjì ń bẹ lọ́wọ́ wọn. Àṣàtà náà jẹta wọn làwọn gba 100 million. Wọn tó báwọn bá lè di ìkú mọ́ àwọn gba 30. Ah ah, mo wọ́n fi sí Ọlọ́run wọlá gbogbo òjòkó àwọn ẹni Ọlọ́run yìí, dákun mọ́sà rọ̀ wọ́n lọ́kàn. Dákun mọ́sà bá wa rọ̀ wọ́n lọ́kàn. Àwọn ẹni yóò ní gáwọn onígbò. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, kọ́lọ́wọ́n ọjọ́ ọjà rẹ̀ kọjọ́rọ̀ náà já sí ọpẹ́ o. La haula wala quwwata
إلا بالله العلي العظيم.
Aláàjì bàbá tọ́yìnbí náà, Ọlọ́run kó fi wọ́n láyà balẹ̀. La haula mẹ́ta mẹ́ta.
بسم الله الرحمن الرحيم. لا حول ولا قوة إلا بالله. لا حول ولا قوة إلا بالله. لا حول ولا قوة إلا بالله.
Ọ̀rọ̀ Ọlọ́run la gbọ́ yìí.
أكرمكم
Ọ̀rọ̀ dàbí kọ́rọ̀ hajj ni àáfàá wa bá wa sọ. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ọjọ́ ọjàre gbogbo àwọn tí wọ́n ń lọ wọn ò ní rákùdé.
آمين.
Ọlọ́run ó ṣàánú gbogbo wa náà.
آمين.
Ẹ̀rí
أكرمكم الله الكريم.
Anabi Muhammad
صلى الله عليه وسلم.
Ó jíṣẹ́ tó pọ̀, àmọ́ àwọn èèyàn máa fura sí iṣẹ́ míì tẹ̀yìn bá ń kàdíìsì ànábì míì. Èèyàn bàbá wa ń bàdí òrí.
أكرمكم الله.
Ẹni àánakúnlá.
أعانكم الله.
Bàbá àgbà ń bàdí òrí nu.
الله أكبر.
Ara àwọn òpó Ìlọrin ní àwọn àfà, ara àwọn tí wọ́n mú mi àlùbáríkà tí wọ́n lè pàdé lọ́dọ̀ bàbá àgbàlagbà jì ń bàdí òrí, ń bàdí òrí, àwọn àgbà àfà àná dáa ò ní wá tún dáa jàná. Bàbá àlùbáríkà yín lẹ wá kóra wá ń jòkó yìí. Ọlọ́wọ́ wọlá gbogbo jàmáà tí ń wò yìí, dáwọ́lá yìí ò ní dìtàn bú.
آمين.
Àárín ẹ̀yin àtọ́lọ́wọ́ ò ní gbakọ.
آمين.
Yóò máa mójútó yín ní gbogbo ìgbà, àtẹ̀yìn àtẹ̀bí àti gbogbo ohun tí ń jọ́ máa kéwú bàbá ẹ̀ máa wà dáadáa.
آمين.
Suratul Kawthar.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر. صل لربك وانحر. إن شانئك هو الأبتر. بلغ العلا بجماله. كشف الدجى بكماله.
Ọ̀rọ̀ ń ṣe Ọlọ́run.
صلى الله عليه وسلم.
Lẹ́yìn bá gbọ́ àdìsí ànábì míì, èyí ó máa wò ń wò pé bí ẹni pé àwọn tí wọ́n bá lùgbà ti kàn ń hùn, bí ẹni pé ẹ̀yin kẹ́ ẹ mọ̀, èyí ó máa wò bẹ́ẹ̀. Ẹ̀yin bá mi wọ àdìsí yìí nísìnyí.
بلغ العلا بجماله. كشف الدجى بكماله.
Àfáwà lè agíná.
حفظه الله.
Ànábì sọ báyìí pé
الله على محمد.
Ish ma shi'ta fa innaka mayyit.
صلى الله عليه وسلم.
Bí ẹni pé ẹni tó ti ṣe tó ti kìlọ̀ fún tí ọ̀ wá wà ní ish ma shi'ta, nítorí ọba wọ̀ máa ṣe nítorí ọba fẹ́ lònú ayé, fa innaka ó kù ń jọ kan náà.
ميت. بلغ العلا بكماله. كشف الدجى بخصاله.
Ìyàwó àgbà ní sẹ́ńtà, ẹ ṣé. Ọlọ́run ò ní dasẹ́ náà, kò ní dàlù yín láyà.
آمين.
Ànábì tún wá ní àhàbíbù máa shi'ta fa innaka mufariqu. Ẹni ọba wù ọ́ ni ọmọ nífẹ̀ẹ́ sí, àmọ́ tẹ̀lé kinní lọ ni, kò sí ní tẹ́ẹ̀fì kún, àmọ́ tẹ̀lé ni, máa tẹ̀lé, fa innaka mufariqu, ẹ yàrá yín jọ.
الله أكبر. الله عليه وسلم.
Wa amal ma shi'ta fa innaka mujzi bi. Ntọ́ bá wù kálukú kọ́ máa ṣe níṣẹ́ o, ọ̀sẹ̀ ọgbẹ̀sán.
لا إله إلا الله.
Bí e bá ṣe bẹ́ẹ̀, adúrú bá nàbì ṣe kíbò sí Ọlọ́run sallallahu alayhi wa sallam.
حسنت جميع خصاله. صلوا عليه وآله.
Sáà nàbì jíṣẹ́ àbí ọ̀jẹ́ sallallahu alayhi wa sallam.
عليه وآله.
Adúrú bó ṣe jẹ́sẹ́ tó yìí, bó ṣe kíbò sí tó yìí, Útúbà tí ó ṣe gbẹ̀yìn ní òkè Àràfá, ó ní ọba wí lọ, tó bá wí bọ̀, ní Allahumma ballagtu fashhad. Ọlọ́run, mo jẹ́ tó ní jẹ́ fún wọn o, fashhad, jẹ́rìí mi pé mo jẹ́ o. Níbo olókùn tá nàbí ọ̀jẹ́?
بلغ العلا بكماله، كشف الدجى بجماله.
Ẹ dákun, ta ló lè tọ́ka síbi kan pé ah, nábì ọ̀mẹ́nu kankan yìí? Ó ní Allahumma ballagtu fashhad.
Allahu akbar.
Nígbà tí ó wàá sọ̀kalẹ̀ yányán, àyà mo wá lọ sọ bisimilahi rahman rahim, al-yawma akmaltu.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اليوم أكملت لكم دينكم.
Wa atmamtu alaykum ni'mati.
عليكم نعمتي.
Wa raditu lakum al-islama dina.
الإسلام دينا.
Alájà Bìgání ìsàbí ètò ti wọlé, ọmọ bàbá barika náà ọmọ yóò mọ pọ̀ sí.
اليوم أكملت
Barika ọlá ànábì lọ́dọ̀ náà.
دينكم.
Ẹ ní ṣiṣẹ́.
وأتممت عليكم نعمتي.
Ọlọ́run ní ìrọ̀nsẹ̀ Ọlọ́run akmaltu lakum dinakum, mo ti pé ẹ̀sìn yín fún yín lónìí.
وأتممت عليكم نعمتي.
Gbogbo ìdẹ̀ra, ọrọ̀, owó, bàbàrà tẹ́ mọ́ wá káàkiri, atmamtu alaykum, mo ti parí rẹ̀ lónìí.
ورضيت لكم الإسلام دينا.
Wa raditu lakum.
لكم الإسلام دينا.
Mo wá yọ́nú sí ìsìláàmù fún yín.
Allah.
Ẹ dákun, sáyà yìí sínú Alukurani ló wà? Sínú Alukurani ló wà? Àbí tó kí ló wá tún gbé ẹ̀sìn ẹ̀mí dé? RMQK, níbo ni yíhun ti wá?
حفظكم الله شيخنا. ورضيت لكم الإسلام دينا. ورضيت لكم الإسلام دينا.
Àbí àbáyà ni àbí kò sínú Kùránù ni? Ali Imran. Tó bá wá rí bẹ́ẹ̀,
أكرمكم الله.
Ànábì ṣe wá sí fáá, àwọn sàábì rẹ̀ ṣe, ó wá sọ̀kalẹ̀, àwọn tábìlì náà ṣe, àwọn Ee, bó ṣe pé wọ́n náà wọ́n ṣe, ṣé Usmanu ṣe, ṣé Unafa, ṣé Alimi ṣe, àwọn wàlíyé Ọlọ́run káàkiri, ọ̀kan ló jòkó sí tiẹ̀ bó lọ́nà lẹ́bẹ̀lẹ̀, wàlíyé Ọlọ́run ṣe, bàbá bẹ̀gọ́ rẹ̀ ṣe, bàbá kòkòrò ṣe, bàbá búbé ṣe, àfa àgbà ṣe ìtajùlẹ̀ àdábì ṣe, bàbá ń sọ̀rọ̀ ṣe, Àlàájì àgbà tẹ́wọ́ gbà wọ́n ṣe.
تابعوا التابعين.
Bàbá dàkún àfa yìí, bàbá lágége, bàbá lágége ṣe, bàbá lágbàjì ṣe, bàbá àgbárígidó máa ṣe.
عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا.
Bàbá oníwàásí àgbáyé ṣe, wọ́n ṣe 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 ṣe, ẹ̀mí wọ́n fi lọ́ọ́ pàdé Ọlọ́run pẹ̀lú wáàsí. Níbo lèyí ń ti jáde lẹ́nu wọn?
حفظكم الله ورعاكم.
Kí ló dé tọ́lọ́hún gbogbo ohun tí wọ́n wá ń wí yìí tọ́lọ́hún gbé kalẹ̀ ni wọ́n. Yas'alunaka ani ruh kuli ruhu min amri rabbi wa ma utitum min al-ilmi illa qalil.
يسألونك عن الروح قل الروح من أمر ربي.
À ń wí yìí títorí àwa àtàjọ jẹjẹmọ́ àtàjọ jọmọ́ àlàjì àgbà àti gbogbo ibi tí wọn náà wà àtàjọ wà lójú ọ̀nà kan náà. Hey, rántí àdìsí pé ishma síta fa innaka mayyit.
إنك ميت.
Ahbib ma síta, ẹni wọn bá wọ ọgbọ́n àtẹ̀lé kí báyìí ná káfá mo fà rí kù ẹ yàrá yín jọ kan kálukú ọ̀wá dúró yóò ṣiṣẹ́ rẹ̀.
الله. ويسألونك عن الروح.
Ọlọ́run ni wọ́n bọ̀ wá bí wọ́n ń ṣe Ọlọ́run nípa ẹ̀mí.
قل الروح من أمر ربي.
Èmi mo ní ọ̀rọ̀ ẹ̀mí, èmi mo ní.
وما أوتيتم
Min alẹ́ ilmi.
إلا قليلا.
Kúrò bá ní yóò ẹgbẹ́ àfa ẹni Ọlọ́run, ẹjẹ́ ni Ọlọ́run ni. Ẹnìkan ò lè sọ nǹkan kan pa ẹ̀mí ọba tó dá wa. Nígbà ẹ̀mí bá ń bẹ lára ẹnìkan ò lè sọ ká tó gbà kí ò sí mọ́.
الله أكبر. وما أوتيتم من العلم إلا قليلا. وما أوتيتم من العلم إلا قليلا.
Ó ṣeéṣe kó máa rò pé ibi ìmọ̀ wọn mọ ni sọ́sùn tó màjọ́ Ọlọ́run náà lọ.
الله أكبر.
Ha! Ọ̀dọ́wọ́ wa, ẹ dákun, ẹ má jẹ́ nǹkan kúntù kan ó gbé wa kiri, má jẹ́ nǹkan kúntù kan yẹsẹ̀ rẹ kó o lójú ẹni ẹsẹ̀ bàbá tó bí ọ.
الله أكبر.
Ànábì Yusufu ó ní yá sọ ìbáyìí síjì ni àríbábùn mutafarriquna khairun amillahu al-wahidul qahhar.
يا صاحبي السجن.
Ẹ̀yin ọmọ mi, ẹ̀yin ọmọ ìyá mi méjì, ẹ̀yin ọ̀rẹ́ mi méjì tá a jọ wà nú ẹ̀wọ̀n.
أرباب متفرقون خيرا
Amillahu.
الواحد القهار.
Àríbábùn mutafarriquna, Ọlọ́run gbọ́ tá máa forí kalẹ̀ fún tó yapa lóríṣiríṣi. Sọ òun ló dáa ni àbí amillahu al-wahidul qahhar.
الواحد القهار.
Àbọ̀bà kan ṣoṣo alikaharu, ọba tó kágbá kílẹ̀ ọ̀lànà kókó yẹn mi ká sì máa lọ.
الله أكبر. الله أكبر.
Àti mo lóògùn, àti mo lágbára, àti mo nímọ̀, àti mo ní nǹkan kan, bọ́lá ń bá dé, ta ni ó dùn ó?
أم الله الواحد القهار. أم الله الواحد القهار.
Ntọ́jẹ́ máa wí ẹ̀yin ìyá ara wo obìnrin náà ń bẹ̀ kálukú ń wọbẹ̀ nísìnyí, ọmọ ẹlòmíì ń fà á lọ pé alájà ẹ̀ka lọ bí a ti rí nǹkan ṣe ní. Ọ̀pọ̀lọpọ̀ bàbá mi tọwọ́ alúwà tó ṣe dáadáa tó ṣe dáadáa, ọmọ kan ó sì dé yóò sì wọ́ bàbá wọn àti 11 tower láago 11 tí kú ti dé yóò sì mú un kú.
كرمكم.
Excuse tẹ́wàá mú wá náà ni pé ayé ìsìn ayé pẹ́pẹ́yẹ ni wọ́n dọmọ wájú ni. Ha!
يا صاحبي السجن أأرباب خير
Ayàrìbá bú mutafarriquna
أم الله الواحد القهار.
Ọlọ́run ní ẹ má sìn nǹkan mi min duni.
ما تعبدون من دونه
La ta'buduna min duni illa asma sammaytu antum
وآباؤكم ما أنزل الله بها من سلطان.
min sultan. Ọlọ́run ní ẹ má sìn nǹkan kan, gbogbo ń tẹ́ ẹ pẹ́ ṣe wọn ó kọ́ tá ẹ sọ fúnra yín ni yàwó kàrà ìlú. Ẹ̀yin náà mọ̀ ẹ̀ mọ̀ tí wọ́n wí.
إلا أسماء سميتموها أنتم وآباؤكم.
Àrùn yàwó kàrà.
كرمكم الله.
Hàtà àwọn màláíkà, hàtà àwọn màláíkà, Ọlọ́run sọ fún wọn pé èyí tó bá ní èmi lọ́lọ́run nínú wọn. Suratul Anbiya yìí.
أكرمكم الله.
Kí ló dé mo lọ sin Ọlọ́run dé tó dàlìjànú?
أكرمكم
Àwọn àlìjànú tọ́lọ́run fi kẹ́ wa ká máa lò wọ́n bá a ṣe fẹ́. Ọlọ́run fi wọ́n kẹ́ wa ká máa lò wọ́n ni. Wọ́n sì wá di ní ta forí kalẹ̀ fún. Bàbá forí kalẹ̀ yóò fi wá di ní ta máa fi ẹ̀mí tẹ̀lé wọn pé òun ní jẹ́ ń rà, òun ló jẹ́ ń rówó, òun ló já wọn rówó, òun ló já wọn orí gbá, òun ló já wọn ráwo. Tí ẹ̀ díẹ̀ ní Ṣètánì máa gbé yẹn lọ fà.
لا يسبقونه بالقول.
Títí ń bọ̀ wọ́n lọ́hùn ni. Wàkọ́lù tàkàzà lọ́wù wàlàdà subhanahu wa ta'ala amma yushriku.
تعالى عما
Ìwọ̀n bá bọ̀ ńlá yasbiqunahu bil qawl. Gbogbo ń tẹ́ rò pé wọ́n ń rí ṣe yìí, wọn ò lè rí nǹkan kan dá sí àfi tọ́lọ́hun bá ṣe. Wa hum bi amrihi ya'malun. Èyí ṣe tẹ́lẹ̀ yọ sọ̀rọ̀ mọ́. Ń sọ̀rọ̀. Wa hum bi amrihi ya'malun.
Wọ́n wá jí àwa wọ́n wá mọ̀ bókú sọ̀rọ̀, wọ́n wá pé òkú ẹni ó ti parí iṣẹ́ tiẹ̀ tó ti kú. Hátà tá a bá lọ ziyara nabi, ó lè dájú kan sallallahu alayhi wa sallam. Adabu ziyaru ń ṣe Ọlọ́run ni ó dúró lọ́kànkan rẹ̀: assalamu alayka ya Rasulallah, addaita al-amana wa nasahata al-umma wa ballagta ar-risala. Bọ̀ bá wí gbogbo yìí tán, ọ wà kọjú sí kíbùlà pé Allahumma ib'athu maqaman mahmuda alladhi wa'adta.
الله أكبر.
Ọ adájú ẹbí bá a ṣe ń fi kábàrí ànábì sí ni: assalamu alayka ya Rasulallah, addaita al-amana wa ballagta ar-risala wa nasahta al-umma. Àwọn ni Allahumma bulighu, Allahumma ba'athu maqaman mahmuda. Tààlà ń béèrè
الله.
kíbúlà ní kábàrí ànábì.
الله أكبر. وقالوا اتخذ الرحمن ولدا، سبحانه بل عباد مكرمون.
Ẹ sì máa wá pé Jìbìrìlù, Ọlọ́run ló sọ Jìbìrìlù, Ọlọ́run ló sọ Ìsìráfílù, Ọlọ́run ló sọ àwọn màláíkà wọn ni ìbádùn mukramun, ìbádùn mukramun, la yasuna Allaha ma amarahum wa yaf'alun.
مكرمون ويفعلون ما يؤمرون.
Kọ́dà agbọ́ ẹ̀kọ́ mọ̀ kan sọ fún mi pé a gbọ́ pé wọ́n ní ọ̀kan sọ fún wọn pé òun ò lè pé ẹni tí ó tọ́ ní Ọlọ́run ò sí òun ò lè bá wọn wí. Ẹni tó lóun ọ̀gbà kọ́lọ́run bẹ òun ò bá wọn wí, òun ò kọ́lọ́run bẹ òun ò sì pé ọ̀rẹ́.
لا يسبقونه بالقول وهم بأمره يعملون.
Ẹ dákun, ẹjá fura, Ṣètánì dénú.
أكرمكم الله.
Dáadáa dáadáa ìwà tètè ràn, aburú ní máa tètè ràn, torí ìwọ náà tó ń wá ń gbọ́ báyìí, ronú lẹ́ẹ̀mejì. Bọ́ bá pé nǹkan tó ọba ọlọ́ni kò lídìí hùlá àwìdí hùràhàmà
قل ادعوا الله أو ادعوا الرحمن،
àyà máa ń Tàdé hù fọláwùlẹ̀.
تدعوا الأسماء الحسنى.
Ńgbà ayé ti dáyé náà làwọn èèyàn ti ní problem, àwọn èèyàn ti ní issue. Látàná náà làwọn kan ti ń lówó, làwọn kan rí, àtàwọn kan làwọn kan ti ń sàárẹ̀, làwọn kan wà lálàáfíà.
الله أكبر.
Àtàná náà làwọn èèyàn ti ń làlákàlà, àtàwọn èèyàn làwọn èèyàn ti ń wà kéńpé. Àwọn kan náà ni wọ́n yọ wọ́n kúò ń bẹ̀, àmọ́ yíyọ ọ̀hún pẹ̀lú àṣẹ Ọlọ́run ni.
أكرمكم الله.
Àtà Ànábì Ìsá ń jí òkú bí ìdínìlà, ńlájú afọ́jú bí ìdínìlà, ẹ̀dẹ́tẹ̀ yòó kò ní dẹ́tẹ̀ mọ́ bí ìdínìlà. Àmọ́ ìfi nǹkan míì tì sọ́dọ̀ nǹkan míì lẹ́yìn Ọlọ́run, ẹ̀yin èèyàn wa, ó léwu. Ẹ wo nǹkan Ọlọ́run Ẹ pé òun náà ní bàbá wí ń yà yín, wọ́n ní fílẹ̀ ẹ wá sí àtọ́dún yìí yín sì ń bà sí mu yára ọkà yá ìlú yá jàmùdámọ̀dá ìlú.
الله أكبر.
Bàbá ní ẹ fi gbogbo ẹ lẹ̀, ẹni ó fún ọ òpùrọ́ ní síbẹ̀ rí lérí àlẹ́ adábí gbé e síbẹ̀.
Bí ìbá fẹ́ jẹka yóò jẹka ìwọ ni jẹka yá yìí.
Ẹ dákun.
Abakumullah.
Ọlọ́run kan ṣoṣo ní ẹwà tó tí wàá mọ̀ kí wọ́n jẹ́ wọ́n fi kíní kan búrẹ́dì kó olómi ọbẹ̀, kò sí nǹkan kan tó jẹ́ tuntun. Nígbà táwọn èèyàn ti gbé èṣù kalẹ̀ tá ń tọ́po sí tí wọ́n ní Ọlọ́run jáwọn ó bímọ, tá sì ń bímọ, níbo ni ò lè ti jáde, mọ̀ wọ́n ò lè ti dẹ̀yàn.
إله إلا الله.
Àbí irin náà kàn pè ní kíni, wọ́n ní ásídẹ́ǹtì tó ní púpọ̀ wọn bọ́ ni ó fèrí kalẹ̀ fún ni, bọ́bá sì ti ṣe kò sì ní lásídẹ́ǹtì mọ́. Ọlọ́run ní àná yín dàzọ́ ní àbùdè ìbí níbi ẹrú mi bá fi mí sí náà ni ó ti máa bá mi. Kò débẹ̀ mọ́jọ́ yẹn ó sọ pé ní ha ẹ̀yìn bá ti débẹ̀ yóò wá lówó, ẹ̀yìn bá ti débẹ̀ yóò wá gbajúmọ̀, wọ́n wá àtàchì rẹ̀, ẹ̀yìn bá ti débẹ̀ kọ̀ wá ní yóò mọ.
Kọ́mọ́ dẹ̀yàn nífa bọ́lọ̀ bá ti dẹ̀yàn wàhálà dé. Bí Ọlọ́run bá kọ́dà àwọn àfa alákìídà ní ọba ní iṣẹ́ kan tó máa ṣe, àdúrà kan bẹ tó máa ṣe, tó bá ti lè àtàchì ọkàn rẹ mọ́ pé àfi bí n bá ṣe ní rí báyìí, wọ́n ní mọ̀ ṣe ń jọ́nà Ṣètánì ti bẹ̀wọ̀.
حفظكم الله ورعاكم.
Njọ níjọ tí Ṣètánì ṣé Abdulkadir Ọyọ Ṣètánì ó lálàá, ó wá rí i pé ó nìkan òun kàn yọjú sí wọn, ó ní inni ana rabbuk, èmi Ọlọ́run ọba rẹ ní ò ṣe látòní ahlaltu lakal muharramat, gbogbo ohun tí ń jẹ́ nǹkan ìwọ̀n ni mo sọ ọ́ dẹ̀ tọ́ fún ọ lónìí. Tí Abdulkadir ní a'udhu billahi ìsọlọ́run. Ó wí lẹ́ẹ̀kejì, ó wí lẹ́ẹ̀kẹta, àfà ń gbọ́ pé Ọlọ́run ń bẹ lára rẹ̀. Bẹ́ẹ̀ ni Ṣètánì farahàn lọ́wọ́ dínà níná ńlá ń bẹ̀. Bí iná ṣe yọ yìí, Ṣètánì wá jáde kọ́ wá rẹ́rìn pé ha najawta minni bi'ilmi. Sórí ibi tí wọ́n ti bọ́ yìí, ọ̀pẹ̀lọpọ̀ èèyàn ni mo ti sọnù, àmọ́ ìmọ̀ Ọlọ́run tí ń bẹ lára rẹ̀ lóde wọ́ bọ́ lọ́wọ́ mi. Ń bọ̀ wá kéwúdé yìí, ibi ọwá kéwúdé yìí ṣe nǹkan kúntú ní ọ̀wá.
قل ادعوا الله
Ìṣòro bá dé pé Ọlọ́run
أو ادعوا الرحمن.
Pé ẹni Allah Ar-Rahman Ar-Rahim. Ẹni tí ó ṣẹ̀ṣẹ̀ dìgbà tó bá délé kó tó pè é. Bí sọ̀rọ̀ bá débọ̀, wọ́n ní ẹmọ́ wọn ní àìbẹ̀ Ọlọ́run tẹ́yìn bá wà ní tọ́ílẹ̀tì, ó ń gbèsè sí wà ń tà tí ó gbé ọlọ́tọ́lọ́pàá. Ọlọ́run ìwọ ló dá mi, mọ́jọ́jú ó tì mí.
قل ادعوا الله أو ادعوا الرحمن أيما تدعوا فله الأسماء الحسنى.
Bọ́ bá ṣe tán tí ó gbàdúrà rẹ̀ ni, ó jáde àbí, ó jáde àbí, ń travel lónìí, ó dosù kan kí n tó dé, kí n mọ̀ bọ́wọ́ mi ńlẹ̀, yóò wá lọ. Kóṣù kan tó dé, ó ti rówó.
لا إله
Àdúrà gbà bí ọgbà. Ẹni tó sọ pé bí ọba ti pè é náà ni ánàlímọ̀ òdúdú. Àmọ́ wà irú mú tààzì wá yá. Èmi ní ń bẹ, èmi ní ó sì pé bọ́ ọba ti wá nǹkan mi ò ní rí mi. Rírí tó ọba rò pé orí òun ń sì dìrá jùnú ẹ̀dẹ́nu o. Ìmọ̀ bí mò ń sọ̀rọ̀.
أنه موجود فاطلبني تجدني.
Ó ṣe wọn àfáà torí ìdí èyí.
سواي فلا تجدني.
Kíní kan lẹ̀mí ni àwọn kan ń jí òkú ni, ọba ti wá débẹ̀ ó rí wòsàn, ọba ti débẹ̀ ó rówó. Nasibu mẹ́rin ìláyà fútù, ìpín kálukú ò ní tayọ ẹ̀. Ó lè máa wò pé àwọn tí wọ́n lójú kan ṣoṣo, àwọn kan pé kódà bí òsí lákọọ́lẹ̀ àwọn kan ó gbé wá. Ó ní Ọlọ́run ó de kálukú ó di bàbàrà. Èyí tó burú jù ní ká lọ kọlu Ọlọ́run pẹ̀lú àkídà. Fàfirú ilallahi. Tàbí wùmí rẹ̀ conclusion mi ní fàfirú ilallahi inni lakum minhu nadhirun mubin.
ففروا إلى الله إني لكم منه نذير مبين.
Jẹ́ sọ́tọ̀ wà níwájú mi.
أكرمكم الله.
Ọlọ́run wọ́n ń pè wá, ó ní fàfirú, ẹ múra ẹ sáré tètè tètè lọ́dọ̀ Ọlọ́run. Fàfirú lápá àfáà yìí fi mí lẹ̀.
نعم.
Ah, kí ni jẹ́ ń sọ àmọ́ ọ̀gá dé wọ́n ń pè ní RMQK kí n lámọ́lẹ̀ kó túká. Sọ́ra má wọnú tọ́ ọmọ torí tọ́ ọba ti jáságbó ni o lè má lè padà mọ́ o. Ṣẹ̀wá rí kọ̀ wá síjà kankan o. Ànábì náà ti wí pé ẹ̀ ìṣúmọ̀ ṣe ìta
إنك ميت.
Máa gbádùn, máa sẹ̀mí tó rò kó ṣe ọ́sà kùn jọ.
لا إله إلا الله.
Àhàbíbù máa sí ìta ẹni ọba wù ọmọ tẹ̀lé fàyín kàmú fáríkù ẹ yàrá yín jọ kan. Kálukú ni ó gbé ẹrù rẹ̀ síwájú Ọlọ́run. Ọwá nípa àmàlì máa sí ìta fàyín kàmú jìzè máa wá ṣiṣẹ́ tó ọba fẹ́, kálukú ó ṣe kíni, Ọlọ́run ó ṣẹ̀san. Ẹ wá gbọ́ ọ̀rọ̀ tọ́lọ́run sọ́nù Alukùránù. Ọlọ́run ní fàfirú ilallah, ọ̀dọ̀ Ọlọ́run ni ẹ jẹ́ á sá lọ. Àwọn bàbá wọn ní wìrìdí wọn ní láàmà ìjà wà láàmà ìjà láàmà ìjà wà láàmà minallahi illa ilayhi minallahi illa ilayhi. Láàmà ìjà kò sẹ́ni tí ó láyàn wà láàmà ìjà ẹjẹ́ máa lọ bí báyìí, kò sí ò lè bọ́ lọ́wọ́ Ọlọ́run àyàfi kó o máa sáré lọ bá.
أكرمكم الله.
Wala tajalu ma la tajalu wala tajalu ma Allahi ilahan akhar. Ọlọ́run ni ẹ má mú nǹkan míì kún Ọlọ́run o, ẹ má mú Ọlọ́run míì kún o. Ẹ ìní.
أكرمكم الله.
Ọwọ́ ni fala tajalu ma Allahi ilahan akhar inni lakum minhu nadhirun mubin. Èmi náà ń kí yín lọ lórúkọ àlàyé àgbà. Gbogbo tí ń dọ́mọ akẹ́wù Láwí, gbogbo tí ń jẹ́ èèyàn tí ń jẹ́ mùsùlùmí, mọ̀bí tó rìn sí, mọ̀bí tó jẹ sí, torí bàbá ní gbogbo ẹ̀ náà yóò padà lọ náà. Bílẹ̀ bá ti wá sú ọ̀rọ̀ tán. Fafirru ilallahi inni lakum minhu nadhirun mubin.
لكم منه نذير مبين.
Ìyíhùn bẹ́ẹ̀.
عافاكم الله.
Ẹ wá gbọ́ yìí, arábìnrin kan bẹ́ẹ̀ ń bí nísìnyí, Ọ̀yọ́ ló ti wá, Ọ̀yọ́ State. Nǹkan kan ti sọwọ́ rẹ̀, apá rẹ̀ wà láàbò báyìí. Wọ́n wá gé apá náà, ń sí ẹ̀jẹ̀, ń sun ẹ̀jẹ̀ báyìí, ó wà ń jòkó yìí. Wọ́n wá ní ọ̀lọ́ ṣe tẹ́sì kan pé bóyá kánsà ti wọnú rẹ̀ àwọn ọmọ. Wọ́n wá ní wọ́n ṣe ní 85,000.
Alhamdulillah.
Ìsì gba abẹ́rẹ́ 24 24 lójúmọ́, kò sì ní gákò nígo. Ẹni tí ọba wá tì kú yọmọ wẹ́gbàdà náà. Kọ́sà sọ́ra kọ́mọ̀ wá síbi tí ọ̀dà torí pẹ̀lú ọ̀kan yájú kan lọ. Kásàmọ́ sẹ̀sìn ayé yìí. Ẹ̀sìn ilé ayé gbogbo ayé kì í gbọ́. Ẹ̀sìn ilé ayé gbogbo ayé kì í mọ̀. Àmọ́jọ́ gbẹ̀ǹde lálẹ́ kìyàmà, 100 sáfù wọlé mẹ́ta kọmọmọ sẹ́ni tí ò ní mọ̀. Ẹ̀sìn ayé yà fún tàláyíra. Ẹ̀sìn ìjọ gbẹ̀ǹde lálẹ́ kìyàmà, ẹ̀sìn ayé yà fún tàláyíra. Mọ̀sẹ̀ dójú tiwa bàbá dọ̀rùn ọlá sáájú ẹ̀dá nàbí Muhammad. Mọ̀sẹ̀ dójú tiwa. Gbẹ̀yìn ọba ṣètò Ọlọ́run ojú ó tì í jọ gbẹ̀ǹde àlìkìyàmà. Ẹrú Ọlọ́run yìí ń béèrè ìrànlọ́wọ́. Má lọ torí wọn náà lè nírú sọ̀rọ̀ bẹ́ẹ̀. Má lọ ntagbára bá kánà ní ká ṣe fún wọn. Kò ní ṣe wọn, kò ní ṣàwa náà.
Àgbáyé ní ìfún ẹrú náà ní tẹ̀tẹ̀ lápò àwọn.
Àáfàá wa Sheikh Abdulrazak, bàbá wa àgbáyé, wọ́n làwọn fẹ́rú náà ní 10,000 naira lápò tàwọn nìkan. Tí mo fẹ́ máa gbọ́nù. Máàlì mọ́tò wa wọ́n lẹ́rú Ọlọ́run kan, ó ṣe ìyàwó, ó sì náwó 2,000 kọ́ máa lọ.
Ẹgbẹ́ Ọlọ́run tẹ ṣàdúrà fún tó wà UK pé kọ́lọ́run sùn láyọ̀ àtàlàáfíà. Ó ti wá bímọ bá ó ní kẹ́ ṣàdúrà fún ọmọ òun.
Allahu Akbar. Ẹ dákun, ẹ gbọ́dọ̀ báyìí, ẹ̀rọ Ọlọ́run tá a ṣàdúrà fún yàyín tó wà ní UK pípọ́ lọ́run sọ̀ kalẹ̀ láyọ̀, Ọlọ́run ti wá sọ ọ́ ní wọ́n wò wá báyìí. Ọlọ́run mọ́sà tọ́jú ọmọ náà, mọ́sà ọmọ náà lábìrún. Ó wá ní 10,000 naira kó kún owó ẹrú Ọlọ́run yìí. Máàlì mọ́tò àlọ́ mọ́tà àjíṣẹ́ ẹrú Ọlọ́run náà 1,000. Alhaji wa Abdul Wahab Isa 2,000 naira. Àfáàwọ̀ eléwòrò nù. Ẹrú Ọlọ́run kan 1,000 ọ̀yá, ẹrú Ọlọ́run kan 500 naira.
Awali Ọlọ́run kọ́kẹ́ àbá rẹ̀ kọ́ máa lọ́bẹ̀.
Àfá awọ́l Ọlọ́run kẹ́ bàbá rẹ̀ kọ́ máa lọ́bẹ̀. Àtàpá àtẹsẹ̀ Ọlọ́run mọ́gbà kan lọ́wọ́ wa o. Ọlọ́run bá kẹ́ bàbá wa Zenu dì, bàbá wa àgbà níjàbàjẹ́.
Ọlọ́run bá ṣàánú wọn, ìyá wọn Ọlọ́run jẹ́ máa wà dáadáa. Àwọn ni wọ́n fi wákà ní parí wá sí wọn pé àtọwọ́ àtẹ̀ẹ̀sẹ̀ mọ́gbà kan, àtọwọ́ àtẹ̀ẹ̀sẹ̀. Ìyàwó àfáà wa Sheikh Isahaka Asalapa, ìyá táwà, Ọlọ́run bá kẹ́lọ́bìnrin náà, ara jẹ̀mọ́ wa ní Ọlọ́run mọ́sà bá kẹ́ wọn, Ọlọ́run bá ṣàánú wọn. Bàbá Àbíbù ọmọlẹ́yìn Àdábí Alhaji Yusuf, Ọlọ́run bá kẹ́ wọn, bá gẹ̀ wọ́n. Bisimilahi kul huwa Allah. Ẹ̀rọ Ọlọ́run kan 2000 ó ti wọlé. Ẹ̀rọ Ọlọ́run kan lọ́kọ̀ ọ̀hún bẹ́ ń jẹ́nẹ́rà sí ọ́fí kásàdúrà fún wọn àbí? Ọlọ́run ọba ṣàánú rẹ̀ o. Ẹ dákun, bisimilahi suratul Fatiha kan, gbogbo bí ọwà náà ní kí wọn náà máa ṣe. Ọlọ́run ránṣẹ́ ìdùnnú sẹ́rù Ọlọ́run kan. Bisimilahi rahman rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahman rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. Àmín. Alhaji Abdul Wahab Isa, Ọlọ́run máa ṣàlékún àánú rẹ̀ jù báyìí lọ fún yín pẹ̀lú òkú Ọlọ́run insha Allah. Àjọ tó kó bí ni kó tó dà báyìí, ẹ̀yẹ ẹ̀gbọ́ yóò máa dá sí i. Bárúkọ̀ọ́lá àwọn àlàjì àgbà. Bàbá Musa Idudin yóò máa dá fún yín sí gbogbo ẹ̀yẹ wa. Ìyá alájà wa Sẹ̀bùtú, owó ọpẹ́ alájà wa Sẹ̀bùtú tá a ṣe ìyàwó àbí adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o. Ọlọ́run mọ́sà já dúpẹ́ náà jálẹ̀. Ẹ̀rọ Ọlọ́run náà jùwẹ́ ìríyà, Ọlọ́run mọ́sà dá lóhùn. Gbogbo wọn mọ́sẹ̀ wọn bànújẹ́ fún yín. 5,000 naira.